Nítorí Oyetola lulẹ̀ lọ́sùn, Àtìkù lòun yóò gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Tinubu. Wàhálà ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń múra láti yanjú. Wàhálà ẹni tí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu fi ṣe igbákejì rẹ̀ pẹ̀lú òun ni yóò jọ du ipò ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀ ní, ìyẹn Kashim Shettima. Ohun tó sì fa wàhálà ni pé àwọn èèyàn ta kú, pàápàá àwọn Kristẹni ilẹ̀ Haúsá àti àwọn Yorùbá kọ̀ọ̀kan. Wọ́n ní àwọn kò lè dìbò fún Shettima nítorí olórí Boko Haram gidi ni. Àwọn tí wọ́n ń sọ eléyìí ni wọ́n sọ ìtàn ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2011. Wọ́n ní bí èèyàn bá wo ohun tó ṣẹlẹ̀ nígbà náà, tọ̀hún kò ní í sún mọ́ Shettima débìí pé yóò ní kó wáá ṣe igbákejì ààrẹ Nàìjíríà. Ǹjẹ́ kí ló wáá ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ náà fi le tó bẹ́ẹ̀? Wọ́n ní kò sí ohun tó fà á ju ọ̀rọ̀ ọkùnrin afẹ̀míṣòfò kan tí wọ́n ń pè ní Kábírù Sokoto lọ. Kábírù Sokoto yìí, nínú àwọn afẹ̀míṣòfò tí a kọ́kọ́ gbọ́ orúkọ wọn ní Nàìjíríà yìí ni. Kò sì sí Kristẹni tó lè gbọ́ orúkọ rẹ̀ tí kò ní í sáré ṣẹ̀ṣẹ̀ tàbí kí jìnnìjìnnì mú un. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2011, lọ́jọ́ ọdún Kérésì gan-an, nǹkan burúkú kan ṣẹlẹ̀ tí kò sẹ́ni tí yóò gbàgbé títí láyé, nítorí ohun tó mú ìtàn orílẹ̀-èdè yìí yí padà ní bí gbogbo ayé ṣe ń ṣe ayẹyẹ lọ́jọ́ náà láti sàmì ọdún Kérésì yìí. Àwọn ẹlẹ́sìn Kristẹni gbogbo pé jọ sí ṣọ́ọ̀ṣì Kátólíìkì tí wọ́n ń pè ní St Teresa ní àdúgbò Mandala nípínlẹ̀ Niger. Wọ́n fẹ́ẹ́ ṣe ìsìn kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí wọ́n sì tibẹ̀ bẹ̀rẹ̀ ayẹyẹ ọdún náà lákọ̀tun. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ìdí ni pé nígbà tí àwọn èèyàn ti pé sínú ṣọ́ọ̀ṣì náà tí wọ́n sì ń ṣe ìsìn yìí lọ́wọ́, bọ́ǹbù burúkú kan rò lójijì, ó sì dí gbogbo àwọn tí wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì náà létí níbi tí ariwo náà burú dé. Ṣùgbọ́n kì í ṣe pé bọ́ǹbù náà dí wọn létí nìkan. Láàrin ìṣẹ́jú kan síkejì, ohun tí wọ́n rí ní àyíká wọn kò dáa, ìyẹn àwọn tí kò tí ì kú tàbí kí wọ́n ṣèṣe. Òkú sùn lọ gìràngìran, bẹ́ẹ̀ làwọn kan ti fara pa yánnayànna. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ka iye àwọn òkú tí wọ́n kú tí wọn ò tilẹ̀ lè ta putu rárá lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣe, 37 ni wọ́n. Bẹ́ẹ̀ ni èèyàn 37 ní bọ́ǹbù ṣọ́ọ̀ṣì Mandala yìí pa, tí àwọn 67 mí-ín sì ṣẹ̀ṣẹ̀, tí wọn kò sì lè dá dìde. Àwọn èèyàn ló ń padà wàá gbé wọn pẹ̀lú ara wọn tó ti já pùtùpùtù. Kò sẹ́ni tó gbọ́ irú rẹ̀ rí ní Nàìjíríà, kò sẹ́ni tó ronú ẹ̀ rí. Ìṣẹ̀lẹ̀ náà burú gan-an. Ọ̀rọ̀ náà dùn Goodluck Jonathan tó ń ṣèjọba nígbà náà débìí pé lójú-ẹsẹ̀ ló pàṣẹ fáwọn ológun àtàwọn agbófinró pé tí wọn kò bá wá àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí rí, púpọ̀ nínú wọn ní iṣẹ́ yóò bọ́ lọ́wọ́ wọn. Ń làwọn náà bá kó síṣẹ́ yìí, wọ́n ní àfi kí wọ́n wá àwọn ọ̀daràn náà rí. Níbi tí wọ́n ti ń wá wọn ni wọ́n ti mọ̀ pé àwọn Boko Haram ni wọ́n ju bọ́ǹbù yìí o, àti pé ọmọkùnrin kan ní aṣáájú wọn, Kabir Umar Abubakar Dikko lórúkọ ẹ̀, ṣùgbọ́n Kábírù Sokoto ni gbogbo èèyàn ń pè é. Níbí yìí ni àwọn agbófinró ti bẹ̀rẹ̀ sí í wá Kábírù Sokoto kiri, ṣùgbọ́n wọ́n wá a títí wọn kò rí i. Nígbà tí wọ́n kan ibi tí ọkùnrin náà fi ṣe ibùba, níbi tí wọ́n ti ń ṣètò gbogbo fún Boko Haram ní Abaji, wọ́n tú gbogbo ibẹ̀ títí wọn kò rí i. Níbo wàá ní Kabiru Sokoto wàá lè wá? Ohun tí àwọn agbófinró ń bi ara wọn nìyẹn. Nígbà náà ni olóbó ta wọ́n. Àwọn ọlọ́pàá àgbáyé bá wọn dá sí ọ̀rọ̀ náà. Wọ́n ní bí wọn yóò bá rí ọkùnrin Kabiru Sokoto yìí, ilé ìjọba kan ni wọn yóò wá a sí, pé ládùúgbò Asokoro, níbi tí àwọn ilé ìjọba ìpínlẹ̀ pọ̀ sí jù lọ, níbẹ̀ ló wà tó fara pamọ́ sí. Ni wọ́n bá dárúkọ ilé gómìnà tó wà fún wọn. Wọn kò pariwo ọ̀rọ̀ náà tí wọ́n fi dé ilé gómìnà yìí ní Asokoro. Níbẹ̀ ni wọ́n sì ti rí Kabiru Sokoto tó fi bọ́ǹbù pa ogunlọ́gọ̀ èèyàn nínú ṣọ́ọ̀ṣì ni wọ́n bá gbá a mú. Ọjọ́ 14 oṣù kínní ọdún 2012 ni wọ́n mú un. Ilé gómìnà ìpínlẹ̀ Borno ìgbà náà, Kashim Shettima, ni wọ́n sì ti bá a. Bẹ́ẹ̀ ni o, nílé Alhaji Shettima, ẹni tó fẹ́ẹ́ ṣe igbákejì Tinubu báyìí nínú ẹgbẹ́ APC, níbẹ̀ ni wọ́n ti bá Kábírù Sokoto tó ń jẹ̀gbádùn ara rẹ̀. Níbẹ̀ ló fara pamọ́ sí. Ọ̀rọ̀ náà ya gbogbo ayé lẹ́nu. Kí ni olórí afẹ̀míṣòfò yóò máa ṣe nílé odidi gómìnà? Àwọn agbófinró ṣáà ki ọ̀daràn yìí mọ́lẹ̀, wọ́n sì gbé e lọ sí ọ̀dọ̀ wọn. Wọn kò lè mú gómìnà tí wọ́n bá nílé ẹ̀ nígbà tó jẹ́ ó sì ń ṣe gómìnà lọ́wọ́. Ṣùgbọ́n inú Jonathan kò dùn sí Shettima rárá, nítorí ó mọ̀ pé alátìlẹyìn àwọn Boko Haram yìí ni. Ni wọ́n bá mú Kabiru Sokoto lọ. Kò sì sẹ́ni tó mọ̀ pé nǹkan mí-ín tún ń bọ̀. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò, wọ́n ní kó mú wọn lọ síbi tó ń gbé tó ti ń ṣiṣẹ́ ní Abaji. Ọ̀gá ọlọ́pàá kan ni wọ́n ní kó tẹ̀lé e. Kọmíṣánná ọlọ́pàá kan tí wọ́n ń pè ní Zakari Biu. Zakari Biu yìí, ọ̀rọ̀ tiẹ̀ nǹkan mí-ín pátápátá gbáà tún ni. Nígbà ayé ìjọba Sani Abacha, lára àwọn tí wọ́n máa ń bá ọkùnrin sójà onígò dúdú náà ṣe àwọn èèyàn síkàsíkà ní Zakari Biu. Ó wà lára àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ burúkú fún Sani Abacha. Òun àti àwọn bíi Al-Mustapha, Sájẹ́ǹtì Rogers àti àwọn apààyàn bẹ́ẹ̀ ni wọ́n wà lẹ́yìn Abacha. Àwọn ni wọ́n ń ti àwọn èèyàn mọ́ inú gàlágàlà tí wọ́n ń jù wọ́n sẹ́wọ̀n láì nídìí, tí wọ́n sì ń pa àwọn tí wọ́n bá fẹ́ẹ́ gbó wọn lẹ́nu. Iṣẹ́ burúkú tó ṣe náà pọ̀ débìí pé nígbà tí ìjọba Olúṣẹ́gun Ọbànjọ́ dé tí wọ́n yẹ àwọn ìwé aburú tó ṣe wò, níṣẹ́ ni wọ́n fẹ̀yìn rẹ̀ tì kúrò nínú iṣẹ́ ọlọ́pàá ní 1999. Zakari Biu dúró kò jàǹpátá, òun àti àwọn èèyàn rẹ̀ sì dúró títí tí Ọbànjọ́ fi kúrò nípò ní 2007. Lẹ́yìn tí Ọbànjọ́ ti lọ, tí Yar'Adua dé, wọ́n bẹ̀rẹ̀ sí í to ìwé ọkùnrin náà. Láyé Yar'Adua ni wọ́n sì tún dá a padà sínú iṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì pàṣẹ pé kí wọ́n san gbogbo owó-oṣù rẹ̀ fún un láti ọdún tí Ọbànjọ́ ti lé e. Kódà wọ́n tún fún un ní àgbéga. Ọ̀pọ̀ aráàlú kò mọ̀ pé eléyìí ṣẹlẹ̀, àfi nígbà tí wọ́n tún gbọ́ orúkọ Zakari Biu yìí nígbà tí ọ̀rọ̀ Kabiru Sokoto ṣẹlẹ̀. Bóyá ni wọn ìbá tilẹ̀ gbọ́ orúkọ rẹ̀ bí kò ṣe ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n mú Kábírù Sokoto lọ sílé rẹ̀ ní Abaji. Ohun tó ṣẹlẹ̀ ni pé bí wọ́n ti mú Kábírù Sokoto dé ìlú náà ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2012, ìyẹn ní bíi ọjọ́ kẹrin tí wọ́n rí i mú nílé Shettima. Níṣẹ́ ni Biu sọ pé àwọn kan já lu àwọn lójijì nílùú náà, wọ́n sì já Kábírù Sokoto gbà mọ́ àwọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọkùnrin afẹ̀míṣòfò náà sá lọ. Ariwo tó gba ìlú lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé Zakari Biu yìí mọ bí ọ̀kan nínú àwọn aṣáájú àwọn Boko Haram yìí ṣe sá lọ. Ọ̀rọ̀ náà bí Jonathan nínú, inú sì bí i gan-an sí gómìnà ìpínlẹ̀ Borno tó.
Tó dá gbogbo eléyìí sílẹ̀ nígbà tó jẹ́ ilé rẹ̀ ni wọ́n ti bá Kábírù Sokoto, tó sì tún jẹ́ lọ́wọ́ ọmọ Haúsá bíi tirẹ̀ ló ti tún sá lọ. Nígbà tí wọn yóò tilẹ̀ tún mú Kábírù Sokoto, abúlé kan tí wọ́n ń pè ní Mutum Biu ni wọ́n ti mú un. Ó wáá ku ọ̀sẹ̀ tí Zakari Biu yóò fi wẹ ara ẹ̀ mọ́ pé kì í ṣe abúlé òun lọkùnrin náà sá lọ. Ohun tó fà á tó jẹ́ láàrin oṣù kan sígbà náà wọ́n lé Biu kúrò nínú iṣẹ́ ọlọ́pàá pátápátá ni. Kì í ṣe pé wọ́n tilẹ̀ fi ẹ̀yìn rẹ̀ tì, wọ́n lé e dànù, wọ́n ló ń gbàbọ̀dè fún ìjọba àpapọ̀. Nínú ọdún 2013 ni wọ́n sọ Kábírù Sokoto sí ẹ̀wọ̀n gbére, ṣùgbọ́n kó tóó di pé wọ́n sọ ọ́ sẹ́wọ̀n yìí àti nígbà tí wọ́n sọ ọ́ sẹ́wọ̀n tán, gbogbo ìgbà ni Shettima ń lọ́ọ́ bẹ Jonathan tàbí kó rán àwọn èèyàn sí i pé ọ̀nà kan ṣoṣo tí òun mọ̀ láti fi dẹ́kun Boko Haram ni kí wọ́n foríjìn Kábírù Sokoto àti àwọn èèyàn rẹ̀, kí wọ́n ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, kí wọ́n má sọ páwọn ń pa wọ́n tàbí wọ́n ń jù wọ́n sẹ́wọ̀n kankan. Ẹnu ya Jonathan pàápàá nígbà tó jẹ́ ní ìpínlẹ̀ ọkùnrin yìí ní ogun Boko Haram ọ̀hún pọ̀ sí jù lọ. Èyí ló jẹ́ kí Jonathan dá a lóhùn. Ẹnu èyí ni wọ́n sì wà tí wọ́n fi jí àwọn ọmọ iléèwé obìnrin Chibok kó lọ nínú oṣù kẹrin ọdún 2014. Lára ohun tó ń bí Jonathan nínú ni pé Shettima yìí náà tún wà lára àwọn tí wọ́n wàá ṣàlàyé fún Jonathan pé tí àwọn bá fẹ́ kí ọ̀rọ̀ yìí yanjú, kí àwọn fi Kábírù Sokoto sílẹ̀ àti àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti mú níbi tí wọ́n ti ń ju bọ́ǹbù kiri. Nígbà tí àwọn Boko Haram tí wọ́n kó àwọn ọmọ Chibok yìí náà yóò sọ̀rọ̀, wọ́n ní kí Jonathan fún àwọn ní owó ńlá. Lẹ́yìn tó bá sì fún àwọn ní owó ńlá tán, kó fi àwọn ọ̀gá àwọn tí wọ́n mú sílẹ̀. Nígbà náà ni àwọn yóò tóó kó àwọn ọmọ tí àwọn jí lọ padà wá o. Jonathan lòun kò ní í ṣe bẹ́ẹ̀ nítorí ó ti hàn sí i pé wọ́n kàn fẹ́ẹ́ fi ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó náà ká òun lọ́wọ́ kò ní. Ó sì sọ bẹ́ẹ̀ fún Shettima pé ohun tí wọ́n ń ṣe kò dára. Ìdùnnú ló jẹ́ fún Shettima nígbà tí APC dé tí Muhammadu Buhari sì di olórí. Bí Muhammadu ti wọlé ní nǹkan yàtọ̀ fún Boko Haram, bí wọ́n sì ti ń jíìyàn gbé bẹ́ẹ̀ ni ìjọba ń fún wọn lọ́wọ́. Ìpínlẹ̀ Borno ni eléyìí sì pọ̀ sí jù lọ níbi tí Shettima ti ń ṣe gómìnà wọn. Láàrin ọdún 4 Buhari, nǹkan yípadà fún àwọn Boko Haram gan-an. Irinṣẹ́ ogun ti pọ̀ lọ́wọ́ wọn, wọ́n ti lówó rẹpẹtẹ, wọ́n tún gbàlejò àwọn afẹ̀míṣòfò láti ibòmí-ín, apá àwọn sójà tiwa kò sì ká wọn mọ́. Gbogbo eléyìí kò ṣe lẹ́yìn Shettima nítorí ètò àti àmọ̀ràn tó bá fún Buhari ni àwọn yẹn ń tẹ̀lé. Nígbà tó jẹ́ ní ìpínlẹ̀ rẹ̀ ní kinní náà ti bẹ̀rẹ̀. Buhari ń gbọ́rọ̀ sí i lẹ́nu nítorí wọ́n gbàgbọ́ pé òun ló wà níbẹ̀ tó rí ọ̀hún. Ohun tó bá sì ní kí àwọn ṣe làwọn yóò ṣe. Wọ́n bá a débi tí wọ́n rán Abubakar Gumi, olórí Islam kan, láti lọ́ọ́ máa bá wọn bẹ àwọn Boko Haram nínú igbó wọn. Àwọn Kristẹni tí wọ́n mọ ìtàn yìí kò fọkàn balẹ̀ pé kí agbára òṣèlú ńlá bíi ti igbákejì ààrẹ ilẹ̀ yìí bọ́ sọ́wọ́ èèyàn bíi Shettima. Wọ́n ní yóò ba nǹkan jẹ́ fáwọn ni. Lóòótọ́ làwọn oníròyìn kan ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ Kábírù Sokoto. Wọ́n ní ó lọ sílé Shettima láti jí i lọ́mọ àti ìyàwó kò ní. Àwọn Kristẹni tó gbọ́ bẹ́ẹ̀ ní irọ́ burúkú lélẹ́yìí. Wọ́n láwọn tí wọ́n sì ń fẹ́ẹ́ tún nǹkan ṣe fún Shettima àti ọ̀gá rẹ̀ ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ìròyìn ẹlẹ́jẹ̀ tí kò ní òótọ́ kan nínú ni. Wọ́n ní Bó bá jẹ́ bí ọ̀rọ̀ ti rí rèé, Shettima yóò fi ẹnu ara rẹ̀ ṣàlàyé fáwọn tó wádìí ọ̀rọ̀ nígbà náà. Àti pé ó lé ní ọjọ́ 15 tí Kábírù Sokoto lò nílẹ̀ gómìnà Borno yìí, tó ń jẹ́ tó ń mu, tí gómìnà kò sì fẹjọ́ rẹ̀ sun ẹnìkan. Bó bá sì jẹ́ pé bẹ́ẹ̀ ni pẹ̀lú, nígbà tí wọ́n mú Sokoto tí wọ́n fẹ́ẹ́ jù ú sẹ́wọ̀n, kí ló dé tí Shettima tún bẹ̀bẹ̀ fún un pé kí wọ́n dariji òun àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀? Nítorí ohun tó ṣẹlẹ̀ nígbà náà yìí, ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n kórìíra ẹni tí Tinubu fi ṣe igbákejì, tí wọ́n sì ń lérí pé àwọn kò ní í dìbò fún un. Níbi tí Àtikukú Abubakar ti bẹ̀rẹ̀ ìdùnnú tirẹ̀ nìyí. Ó ní gbogbo ìbò tó yẹ kí Tinubu rí, òun lòun yóò rí, pàápàá nílẹ̀ Yorùbá níbí, nítorí Yorùbá kò ní í fẹ́ẹ́ dìbò fún un. Ibo wọn ò sì ní í fẹ́ẹ́ dìbò fún Tinubu nítorí igbákejì rẹ̀ tí wọ́n ti mọ̀ bíi ọ̀gá àwọn Boko Haram. Gbogbo ìbò àdúgbò náà yóò sì jẹ́ tòun. Níbi tí wọ́n fọkàn sí tẹ́lẹ̀ náà rèé, àfi nígbà tí ọ̀rọ̀ ìbò Ọ̀sùn dé lójijì, tí ẹni tí ẹgbẹ́ PDP fà kalẹ̀, Nurudeen Adémọlá Adeleke, sì wọlé bíi gómìnà tuntun. Ohun tó mú inú Àtìkù dùn jù lọ ni pé wọ́n ní ibẹ̀ ní ìpínlẹ̀ Tinubu àti ìlú tó ti wá, àti pé bí irú ohun tó ṣẹlẹ̀ yìí bá fi lè ṣẹlẹ̀ sí i nípìnlẹ̀ tirẹ̀ fúnra ẹ̀, ó hàn pé bí kinní náà yóò ti rí nílẹ̀ Yorùbá káríkárí rèé. Àwọn PDP yóò mú ìpínlẹ̀ gbogbo níbẹ̀ lásìkò ìbò ààrẹ. Títí tí wọ́n fi dìbò náà tán ní Ọ̀sùn ni àwọn aṣáájú Àtìkù wà ní ìlú Òṣogbo, gẹ́gẹ́ bí Tinubu ti wà ní ìpínlẹ̀ náà fúnra rẹ̀. Bukola Saraki tó ti ṣe aṣòfin dáadáa rí, tó sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara nígbà kan wà níbẹ̀, tó dúró láti sọ pé Àtìkù lòún wàá sójú. Gómìnà ìpínlẹ̀ Edo náà wà níbẹ̀, bẹ́ẹ̀ sì ni gómìnà ìpínlẹ̀ Ebonyi. Gbogbo wọn jókòó ti Adeleke, wọ́n sì ń retí ohun tí yóò ṣẹlẹ̀ lásìkò ìdìbò náà àti ọ̀nà tí wọn yóò gbà bí àwọn kan bá dìde láti da ètò náà rú tàbí ṣe ohunkóhun tó yàtọ̀ sí ohun tí òfin ètò ìdìbò náà wí. Àwọn náà gbé owó ńlá wá, wọ́n sì múra pé níbikíbi tí àwọn APC bá ti ń náwó kan, àwọn náà yóò jù bẹ́ẹ̀ lọ. Bí ọ̀rọ̀ sì ti rí náà rèé, gbogbo èyí tí wọ́n múra sí jù ni pé kò ní í sí ẹnikẹ́ni tí yóò jí àpótí ìbò tàbí tí yóò ṣe ọjọ́rọ̀. Èyí náà sì rí bí wọ́n ti fẹ́, nítorí yàtọ̀ sí pé wọ́ọ́rọ́ níbò náà lọ, kò sí ariwo màgòmágó níbì kankan. Ní ti òdodo, kò sẹ́ni tó fojú wò ó pé bí ọ̀rọ̀ náà yóò ti rí nìyí tàbí pé ibi tí yóò já sí nìyẹn pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ tí Gómìnà Gboyega Oyetola ti ṣe àti ariwo lóríṣìíríṣìí nípa ìgbìyànjú rẹ̀ nílé ìjọba. Àwọn èèyàn kan kò ronú rárá, pàápàá àwọn tí wọn kò sí ní ìpínlẹ̀ Ọ̀sùn, pé àwọn aráàlú yóò fi ìbò kọ̀yìn sí i bẹ́ẹ̀, tí wọn yóò sì gbé Adeleke tí àwọn kan ti ń bú tẹ́lẹ̀ pé ijó nìkan ló mọ̀ ọ́n jó wọlé. Gbogbo ariwo tí àwọn PDP ń pa nígbà náà, àwọn èèyàn kan rò pé wọ́n kàn ń gbé ẹnu jó lásán ni, pé kò sí bí ọkùnrin náà tí wọ́n ń pè ní Adédáǹsà yóò ti wọlé. Àwọn ò mọ̀ pé Adémọlá Adeleke kò mú ọ̀rọ̀ náà ní kékeré, ó sì ti rìn sún mọ́ àwọn aṣáájú PDP pàápàá, tí gbogbo wọn sì jọ múra pé bó bá jẹ́ tọ́wọ́, àwọn yóò jọ ná an tán ni, bó bá sì jẹ́ tagbára, àwọn yóò jọ lò ó fún ara àwọn ni. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀sùn ni yóò sì fọwọ́ sí ẹni tí wọ́n bá fẹ́. Ohun tó sì ṣẹlẹ̀ rèé tó jẹ́ Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ìbò, ọ̀dọ̀ Adeleke ní kinní náà fì sí jù lọ. Ọ̀rọ̀ náà lè débìí pé níṣẹ́ ni Tinubu sáré fi Òṣogbo sílẹ̀ tó sì padà sí Àbújá. Kinní náà bá òun náà lójijì, pàápàá nígbà tí àwọn èèyàn tilẹ̀ hó lé ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ náà kan lórí tí wọ́n ń pariwo olè lé e lásìkò tó ń lọ síbi tí wọ́n ti ń kábò náà. Ó jọ pé wọ́n rò pé ó fẹ́ẹ́ wàá dojú ètò rú ni. Àwọn tí wọ́n wà ní ọ̀dọ̀ Àtìkù nígbà náà pàápàá ṣòfófó pé ọkùnrin náà kò sùn. Bí ìbò tí ń lọ lẹ́sẹẹsẹ àti bí wọ́n ti ń kà á ni wọ́n ń fi ránṣẹ́ sí i. Ohun tọ́rọ̀ náà sì ṣe mú un lára bẹ́ẹ̀ ni pé ó ní bí àwọn bá ti lè gba Ọ̀ṣun, òun yóò rí i pé àwọn gba gbogbo ilẹ̀ Yorùbá tó kù lọ́wọ́ Tinubu àti àwọn ọmọ ogun rẹ̀. Bí wọ́n sì ti ń rí i pé Adeleke wọlé báyìí ni wọ́n ní gbogbo ètò tí wọn yóò bá ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun ní kí wọ́n mójútó, kí àwọn sì lo agbára tí àwọn ń lò báyìí náà láti gba ibẹ̀ fún PDP. Ohun tí wọ́n gbójúlé níbẹ̀ náà ni pé bí ìjà ti wà láàrin Gómìnà Oyetola àti Alhaji Rauf Arẹ́gbẹ́sọlá tí í ṣe gómìnà ìpínlẹ̀ náà tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni ìjà wà láàrin Gómìnà Dàpọ̀ Abiodun àti Alhaji Ìbíkúnlé Amósùn tóun náà ṣe gómìnà Ogun fúngbà pípẹ́. Àwọn Àtìkù sì gbà pé ìjà yóò da nǹkan rú fún APC níbẹ̀, àwọn yóò sì gba ibẹ̀ lásìkò ìbò gómìnà. Ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ní kò sí ìjayà níbẹ̀ nítorí Gómìnà Ṣèyí Mákindè ti ṣe gbogbo ètò láti rí i pé ìpínlẹ̀ náà kò bọ́ lọ́wọ́ òun. Ní ti Ondo àti Èkìtì, wọ́n ní kò sẹ́ni tí yóò dìbò fún Tinubu àti ẹgbẹ́ rẹ̀ lásìkò ìdìbò ààrẹ nítorí ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀sùn yìí àti nítorí ọ̀rọ̀ Boko Haram àtàwọn afẹ̀míṣòfò tó ti ní lọ́rùn láti ọ̀dọ̀ Shettima tó fi ṣe igbákejì rẹ̀. Àwọn aṣáájú PDP nílẹ̀ Yorùbá pàápàá ti múra. Ohun táwọn náà sì ń wí ni pé Àtìkù ló ní í, Àtìkù ni yóò wọlé. Eléyìí ló ń ki Àtìkù fúnra ẹ̀ láyà tó fi ń sọ pé òun yóò gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Tinubu o.